لعبد القادر هل رأيتم مثالا؟ وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا وحالا؟ Ètò Kọ́dírì Amusa ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Ẹ rí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀, tó ń lọ káàkiri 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 nípa ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation, ó ṣe Yorùbá Nation yìí. Àwọn babaláwo wọ́n ti sọ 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 sọ, àwọn àfáà náà ti gbìyànjú, wọ́n ṣe tí wọ́n ṣàdúrà gbàdúrà. Àwọn Kìrìsìtẹ́nì náà, àwọn náà sọ tí wọ́n ní rẹpẹtẹ, wọ́n sọ tí wọ́n ní rẹpẹtẹ. Àmọ́ mo gba ìpè kan látọ̀dọ̀ wòlíì kan, asọ̀rọ̀ṣẹ́ tí ò kì í sọ̀rọ̀ dànù, òun ni wòlíì tá à ń sọ yìí. Mo wá bi wọ́n léèrè pé kí làwọn nǹkan tí wọ́n lérò pé ó fa gbogbo dàrúdàpọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá Nation agitators. Wòlíì sọ̀rọ̀ ilẹ̀kùn gan. Mo wá fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn náà, ẹ jẹ́ a jọ farabalẹ̀, ẹ jẹ́ a jọ gbọ́rọ̀ wòlíì, especially ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú wòlíì àtẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nínú wòlíì, ó tẹ̀lé ò tiẹ̀ ní tẹ̀lé. Ẹ jẹ́ á gbọ́n tí wòlíì ní fún wa. Wòlíì sọ̀rọ̀ gan o, wòlíì sọ̀rọ̀ gan, torí mo dìídì bí wòlíì ni pé àwọn people yìí, December ni wọ́n dá fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn dẹ̀ ti fọkàn sí, kódà ọ̀pọ̀lọpọ̀ ti fọkàn sí. Ẹ jẹ́ tó sọ fún yín, wọ́n ti fọkàn sí. Kí ló wá dé? Wọ́n ti promise with heaven and earth pé ó máa bọ́ sí. Wòlíì sọ̀rọ̀ gan. Mo fẹ́ kẹ́ jẹ́ àjọ farabalẹ̀ gbọ́ọ̀rọ̀ wòlíì. Wọ́n lọ nínú ẹ̀mí, wọ́n fẹ̀mí discover àwọn nǹkan kan. In fact, wòlíì, ẹ bá ń kí àwọn èèyàn, ẹ bá ń kí àwọn èèyàn.
Ọlọ́run májẹ̀mú, ìwọ la tó kí, ìwọ la tó kì, ìwọ ni mo kọ́kọ́ dá gbogbo ògo àti ọlá padà fún lọ́run lórúkọ Jésù. Ọlọ́run kò tẹ́wọ́ gba ọpẹ́.
Àmín.
Gbogbo ìṣẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi, tó dẹ̀ ń wò mí, mo gbàdúrà fún ọ. Ogun tó lé ọ tó lóun ò ní padà, ogun tó lóun ó sọ ẹ́ dẹrú, iná Ọlọ́run kò jó ogun yẹn dànù.
Àmín.
Ogun tó sọ pé ò ní bọ́, ogun tó sọ pé àfikún rẹ̀ yìn ẹ́, ìwọ tó bá lè rí àmì ṣe lórúkọ Jésù, iná Ọlọ́run kò jó dànù. Màsádàyàkà poríbayàkà sáídàyàkà.
Àmín.
Ogun tó lòun ó ba ìrìn àjò ọdún 2023 jẹ́ mọ́ ọ lọ́wọ́, ogun tó ní bó o ṣe lò ó nínú ìpọ́njú, nínú ìdààmú, nínú àìrọ́nà lọ, nínú àìríwé ìgbélùgbà, nínú àìrí visa gbà, nínú àìrí promotion, nínú àìrọ́mọbí, nínú àìrí ìgbéyàwó ṣe, ogun tó ní bó o ṣe lò lọ́dún tó kọjá ni wàá tún ṣe lò lọ́dún yìí lónìí. Oh my God, agbára tó pé òkú pupa níyà lónìí, ó yá kó pín wà tógun yẹn níyà.
Àmín.
Wàá ràánú gbà. Mo kí yín lórúkọ Ọlọ́run Bàbá, mo kí yín lórúkọ Ọlọ́run Ọmọ, mo kí yín lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Àmín. Ẹ ṣeun.
Orúkọ mi ni Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀.
Tó.
Látòrí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ tá a wà ní Gbẹ̀ǹkú area, Olódó nílùú Ìbàdàn. Lórúkọ Jésù, ìwọ tó lè ṣàmì, tó dẹ̀ tún lè fi àdúrà ìránṣẹ́ sí èèyàn 12, mo gbàdúrà, ìyanu tí ó pa ọ̀tá rẹ lẹ́kún, ìyanu tí ó ya ọ̀tá rẹ níwèrè, ìyanu tí ó mú kí gbogbo àwọn tó ti rò ọ́ pé kán padà di ẹ̀sín, lórúkọ Jésù, ìyanu yẹn kó bí ayé rẹ wò.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Ẹ ṣeun.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Ẹ wòlíì, kó tó di pé a wọnú ètò lọ, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yẹn, ara mi ń ṣẹ́gìrì. Mò ń rí àwọn ìmísí kan nù bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Mi ì tí ì fẹ́ kẹ́ gbàdúrà fáwọn èèyàn o, ṣùgbọ́n tá a bá wá rí àwọn èèyàn tó jẹ́ torí a fẹ́ ó ní nǹkan tí mo fẹ́ kẹ́ àwọn ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ní kọ̀rọ̀ nípa gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn agitators àtàwọn nǹkan tẹ́ ẹ̀rọ tẹ́ ó fa ìṣẹ̀lẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ ní gbangba. Àmọ́ kó wá tó di pé ẹ sọ, torí alẹ́mọ̀ráyè sọ̀rọ̀ díbẹ̀ mọ́, ẹ bá mi fún àwọn èèyàn ní fóònù nọ́mbà yín, àwọn tó bá kàn nídìí prayer tó jẹ́ pé wọ́n fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún wọn. Mo rí i pé orí òkè lẹ̀ ń gbé, orí òkè lẹ̀ máa ń jókòó sí. Ìdí tẹ́ fi ń jókòó sórí òkè yẹn gan ò yé mi, ẹ sì padà sọ fún aká tó kúrò lórí ètò. Ṣùgbọ́n fáǹfààní gbogbo àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n fẹ́ kẹ́ ẹ gbàdúrà fáwọn direct látòrí òkè tẹ́ ẹ wà yẹn, Torí pé ìjọ tẹ́ ti wà lórí òkè ó ti pẹ́, ẹ̀ sì kì í sábà kúrò lórí òkè. Ẹnu àṣẹ yẹn, ẹnu àwẹ̀ yẹn, ẹ wà bá mi fi gbàdúrà fáwọn èèyàn. Ẹ bá mi pe fóònù nọ́mbà yín, tá a bá parí ètò ni wọ́n á tó pè yín.
Ẹ ṣé sà. Kí n tiẹ̀ tó pe fóònù nọ́mbà sà, nǹkan méjì ńlá kan ni mo kọ́kọ́ fẹ́ sọ fún gbogbo àwọn tó ń gbọ́ wa tó sì ń wò wá. Àkọ́kọ́ mẹ́, tó bá ṣeé ṣe, èmi ò kú wákàtí 3 látinú ìyá mi. Tí Ọlọ́run bá lè sọ mí di alààyè tó sì ní májẹ̀mú fún iṣẹ́ ìránṣẹ́ pé òun fẹ́ lò mí fún ìtúsílẹ̀ àwọn ènìyàn, gbogbo ìwọ tó bá gbàgbọ́ wo mí sà, ó lè ti bá oríṣiríṣi wòlíì pàdé. Bẹ́ẹ̀ ni Bíbélì náà sọ bẹ́ẹ̀, ó ní níkẹyìn ọjọ́ oríṣiríṣi la máa rí. Wọ́n ti lè gbá ọ, wọ́n ti lè tàn ọ́, ṣùgbọ́n Olúwa rán mi sí èèyàn 41. Olúwa ní òun fẹ́ já àjàgà kúrò lọ́rùn wọn. Olúwa ní ìrìn àjò 2023, Olúwa lòun fẹ́ kó yá wọn. Àwọn èèyàn 41 yẹn, tó o bá gbàgbọ́ tó o dẹ̀ wà nínú àwọn èèyàn 41 yẹn, ìwọ náà ni mo fẹ́ pe nọ́mbà yìí fún: +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Ẹlòmíín ń wá òmìnira Yorùbá Nation, ṣùgbọ́n ayé tiẹ̀ gan wà núdè. Òun gan yẹ kó kọ́kọ́ tú rẹ̀ sílẹ̀ kó òun gan tó jà fórílẹ̀-èdè. Mali saidaya kapori baya.
Ẹ bá tún nọ́mbà yẹn pè, ẹ bá mi tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀mejì sí i.
Nọ́mbà tí wàá pè fún tó bá wà nínú àwọn èèyàn yẹn tólúwa ní kájọ gbàdúrà papọ̀ tí wàá sì rí àmì àti ìyanu: +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa fún ẹni tó ń kọ sílẹ̀. Bá mi ṣíà ẹ̀ sí gbogbo àwọn èèyàn tó mọ̀ pé ìwọ náà fẹ́ kán jẹ́ alábàápín nínú iṣẹ́ agbára Ọlọ́run: +2347025475427. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn gangan, òun náà lẹ́ẹ̀fi bá mi sọ̀rọ̀. Màá sọ̀nà fún yín. Ohun tóluwa bá sọ, màá sọ fún ọ. Màá dẹ̀ fi ọ̀nà àbáyọ tì fún ọ. Èmi á dẹ̀ máa retí pé kó wá mú testimony wá lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́. Ẹnìkan tó rí àmì ṣe, ìyanu rẹ lórúkọ Jésù ó máa la àgbáyé já. Tó bá ṣeé ṣe, tí Ọlọ́run bá lè fi òkú Lásárù ṣe ìyanu tó jí dìde, tí gbogbo ayé sì mọ̀ pé Jésù jí Lásárù, gbogbo ohun tó ti dòkú mọ́ lọ́wọ́, gbogbo táyé rò pé kò ṣeé ṣe fún ọ, lórúkọ Jésù, ó yá, agbára ìsọdìyè ó yá kó bàlẹ́ ọ.
Àmín.
Ìyanu rẹ máa la àgbáyé.
Àmín.
Ògo Ọlọ́run apara ọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Ẹ àmín. Ẹ wòlíì, ẹ wá jẹ́ àlọ́ lórí ètò tá a gbé wa gangan.
Yes sir.
Ẹ kí la ẹ rò pé bóyá ó lè fa gbogbo wàhálà tó ń lọ lórí ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation, ṣe Yorùbá Nation? Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ yẹn ti fọkàn sí pé àwọn bàbá yẹn wọ́n máa mú kinní yẹn lé ọmọ Yorùbá lọ pé ní December tó kọjá pé Yorùbá Nation rèé o, ṣùgbọ́n a rí i pé kinní yẹn fail. Kí ni ìwòye yín lórí ọ̀rọ̀ yẹn? Kí lẹ rò pé bóyá ó fa táàrin gbogbo wọn fi ń dàrú rúgbòrúgbò bẹ́ẹ̀ yẹn?
Yes sir. Ẹ ṣé sir. Ìwé mímọ́ gan tọ́ka sí fún wa, ní àsìkò tí ìlú bá dàrú, tí ò sí ọ̀nà àbáyọ ní ìlú mọ́, wọ́n á lọ ké sí wòlíì láti wá ọ̀nà àbáyọ sí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìlú. Nígbà tí mò ń wá ojú Olúwa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn nǹkan kan wà tí Olúwa jẹ́ kí n mọ̀ nípa ẹ̀. Ara rú ẹ̀ náà dẹ̀ ló fà á tó fi dàbí pé December tí gbogbo ènìyàn ti ń dúró dè tí ò tún fi wáyé. Àkọ́kọ́ ń bẹ̀ sà, ẹ gbọ́ sà, àwọn nǹkan kan wà tólúwa máa ń retí látọ̀dọ̀ ènìyàn. Tólúwa ò bá ti rí, Olúwa lè dá iṣẹ́ rẹ̀ dúró lórí ènìyàn. Ṣé ẹ gbọ́ mi sà?
Ó yé mi.
Tí àwọn ènìyàn tí wọ́n pawọ́pọ̀, tí wọ́n ń béèrè kankan náà, Tó bá ti di pé àwọn nǹkan kan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láàrin wọn, àti rí nǹkan yẹn gbà náà máa tún le fún wọn, nítorí pé wọ́n lè sọ pé jọba yìí ni ó ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ní ṣẹlẹ̀. Àkọ́kọ́ mbẹ̀, àìfi ìmọ̀ ṣọ̀kan. Tí ènìyàn bá ti fìmọ̀ ṣọ̀kan, àti rí téèyàn bá ń béèrè fún àti rí gbà máa le gan. Ẹ wo tó ṣẹlẹ̀ nínú Deuteronomy nígbà tí Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n wà nínú aginjù, tí Mósè sọ wípé Olúwa ní kóun ran àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ láti kúrò, kó wọn kúrò nínú aginjù látọwọ́ Fáráò. Ẹ rí i pé àìfìmọ̀ṣọ̀kan ó mú kí wọ́n kó bá Mósè, nítorí lára bẹ̀ ni pé ẹni tó fẹ́ gbà wọ́n sílẹ̀, ó rí wípé inú ìdè ni wọ́n wà, ó rí pé inú ìnira ni wọ́n wà, ó rí pé àwọn ìjọba kan jẹ gàba lé wọn lórí. Mósè wá ní ẹ̀yin ọmọ Ísírẹ́lì o, báyìí láṣẹ rìn bí òun Olúwa o. Nígbà tó dé àárín kan, wọ́n ní ebi ń pa wọ́n, wọ́n ní òǹgbẹ ń gbẹ àwọn, wọ́n wá kọjú oró sí Mósè, ẹni tí Olúwa fẹ́ lò fún Mèsáyà wọn nìyẹn o. Nígbà tó kọjú oró sí Mósè, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀. Mósè kọjú sí Ọlọ́run. Ọlọ́run ní tó bá jẹ́ pé tomi ni, àpáta kan wà lọ́ọ̀kan, ìwọ kàn mú ọ̀pá ọwọ́ rẹ, ìwọ fi kàn án. Ṣùgbọ́n látàrí pé wọ́n ti pọ́n Mósè nífun, wọ́n ti da Mósè láàmú, nítorí àìfìmọ̀ṣọ̀kan ni mo sọ̀rọ̀ lé lórí o, tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Nítorí àìfìmọ̀ṣọ̀kan, wọ́n pọ́n Mósè nífun. Èyí tó yẹ kí Mósè na ọ̀pá, Mósè la ọ̀pá mọ́ àpáta kómi tó bínú tú jáde. Ara irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú Yorùbá Nation yìí. Èyí tó dà bẹ́ẹ̀ sà, ẹgbọ́n mi sà, àìní ìgbàgbọ́ nínú ara ẹni sà. Béèyàn bá ti ní ìgbàgbọ́ nínú ìpéjọpọ̀ ènìyàn, ìyapa ó máa wà. Tí ìyapa bá sì ti ń wà, ṣe mọ̀ pé àìfìmọ̀ṣọ̀kan ó ti dé nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Látara bẹ́ẹ̀, ń tán lé ò lè tẹ̀ wọ́n lọ́wọ́. Pàápàá jùlọ tó bá tẹ̀ tó wá mọ́jọ́ fún, kò ní ṣeé ṣe ní àsìkò tán bá mú. Ìmí ìtúre sà.
Tí wọ́n bá mọ́jọ́ fún un.
Tó bá ti di pé bẹ́ẹ̀ ni sà, tó bá tún ti di pé ẹni tá a pè ní adarí, a bá tún ti ń bá àwọn oríṣiríṣi bíi wípé iye báyìí ni bàbá kan gbà, bàbá Bánjí Akínlábí o, iye báyìí ló wà lọ́wọ́ wọn o. Ẹni tá à ń wò bí olórí, ẹ rí i pé nínú ìjọ gan, ìjọ tó bá fẹ́ da, wòlíì ò kì í sí di owó tó bá ti jẹ́ tìjọ. Pásítọ̀ gbọ́dọ̀ máa sí di owó tó bá ti jẹ́ tìjọ. Wàá fi àwọn èèyàn síbẹ̀ ni, àwọn èèyàn ni ó wàá ṣàkáǹtì pé àkáǹtì tá a rí lè ní o, àwọn tó ń fi ọrẹ sílẹ̀ o, àwọn tó ń fi owó ràn lọ́wọ́ sílẹ̀ nùjọ o, àwọn àkáǹtì rèé o. Kìí ṣe pé pásítọ̀ ni ó máa ṣe kò kárí, toríjọ́ tí pásítọ̀ bá ti dẹ́wọ́ ni náà ló ti dẹni yẹ̀yẹ́. Irú ẹ̀ náà nírú ìtò ìṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ tí àsáwọ̀ bá tún ti wọlé, tí àsáwọ̀ bá tún ti wọlé, ẹ rí i pé nígbà tí Sunday Igboho, nígbà tí àsáwọ̀ tí wọlé, kò sí ogun àtẹ̀yìnjà. Ṣùgbọ́n nígbà tí àsáwọ̀ bẹ̀rẹ̀ sí ní wọlé sà, ogun àtẹ̀yìnjà wọlé. Ọpẹ́lọpẹ́ agbára Ọlọ́run. Tí àsáwọ̀ bá tún ti wọlé sà, àwọn àpẹẹrẹ tí mo rí ni àwọn nǹkan tí mò ń sọ yìí tó dẹ̀ ń kó bá ìrìn àjò Yorùbá Nation, torí pé odidi ìrìn àjò ńlá kan ni sà. Ó dàbí ẹni tó wọ ọkọ̀ náà ni. Tó bá ti kó onírúurú sínú ọkọ̀, àwọn kan wà wọ́n fẹ́ kọ́kọ̀ ó rìn, àwọn kan wọ́n fẹ́ kọ́kọ̀ ó fò, àwọn kan wọ́n fẹ́ kọ́kọ̀ ó sáré. Èwo gan-an ni adarí ọkọ̀ fẹ́ múnú gbogbo ẹ̀? Á di pé ọkọ̀ á bẹ̀rẹ̀ sí ní fì, ọkọ̀ á bẹ̀rẹ̀ sí ní fì, ọkọ̀ á bẹ̀rẹ̀ sí ní fì, kò ní lè ṣe é lọ wájú dáadáa mọ́. Ẹgbọ́n mi sà, èyí tó tún wá wà bẹ́ẹ̀ náà ni pé àwọn kan tún wà tó jẹ́ pé tí wọ́n tún yàtọ̀, àwọn tó ń fojú ṣe ṣùgbọ́n wọn tó fọkàn ṣe.
Wọ́n ń fojú ṣe é.
Ara àwọn nǹkan tó fa kùdére o. Bẹ́ẹ̀ ni sà, látàrí pé èyí tí wọ́n jẹ nìkan náà wà lọ́bẹ̀. Ara àwọn nǹkan tó ń fa kùdé nìyí. Ẹ dẹ̀ jẹ́ ká wo ìgbé ayé Mósè nígbà tí gbogbo orúkọ bá ìṣẹ̀lẹ̀ sí Mósè náà.
Mósè láti bẹ Ọlọ́run pé Olúwa, kí ni ó kàn? Ọlọ́run sọ fún pé nítorí pé o ṣe gbogbo ohun tí ò yẹ kó o ṣe. Lóòótọ́ àwọn ọmọ Ísírẹ́lì ti mú ọ bínú, ṣùgbọ́n àwọn náà kò yẹ kó bínú débi pé wàá tàpá sófin mi. O ò ní lè délẹ̀ àwọn ènìyàn yìí, o ò ní lè kó wọn dé ilẹ̀ Jọ́dánì o. Ara irú ẹ̀rẹ́ o, nígbà tí olórí jagunjagun di ẹni tí ò tó wọ ìlú bí tó ti fẹ́ gba àwọn èèyàn sílẹ̀. Nígbà tí olórí jagunjagun dẹni tó jẹ́ pé wọ́n ti fún ní wọ́n ti lẹ lébẹ̀ ni pé à ń wá sí lórí. Ó dá bó o nìrìn àjò ogun ṣe fẹ́ yá. Ṣẹgbọ́n mi sà?
Ó yé mi.
Ṣùgbọ́n nígbà tí Mósè wá bẹ Ọlọ́run pé Olúwa, kí wá ló kàn? Àkọ́kọ́ ni pé Olúwa ní kò lè kó àwọn ọmọ Ísírẹ́lì dé Jọ́dánì nítorí pé àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Ẹ̀kejì bẹ̀ ni pé òun gan ti lé ní 120, ó ti lé 120, àti máa gòkè àti máa sọ̀kalẹ̀ kò sí bẹ́ẹ̀ fún. Eléyìí wà nínú ìwé Deuteronomy 31. Ó wà pé ta ló kàn tó lè ṣiṣẹ́ yìí? Ibẹ̀ lẹ̀mí Olúwa ti sọ pé kó pe Joshua. Nígbà tó pe Joshua, Joshua, mo ti lé ní 120, Ọlọ́run tún ní mi nílé kó àwọn èèyàn dé Jọ́dánì, ìwọ ni kó wá ṣe. Ẹ wá wo tí Joshua wá ṣe sà. Joshua wá wò pé tó bá ṣeé ṣe tẹ́ni tá a pè ní Mẹ̀sáyà wa tó ń kọ́ ọmọ Ísírẹ́lì lọ, tó bá lè di pọ́lọ́run sọ pé kò ní lè kó wọn débẹ̀ mọ́, àyàfi kémi náà ó pe Ọlọ́run sí ìrìn àjò yìí, tẹ́mi náà ó bá ṣàṣeyọrí láti kó àwọn ọmọ Ísírẹ́lì dé Jọ́dánì. Àyàfi kí Yorùbá Nation ó padà sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìṣọ̀kan, pẹ̀lú ìfẹ́, pẹ̀lú pé kí wọ́n gbà fún ẹnìkan. Torí ara àwọn nǹkan tí mo ní náà ni pé kò sẹ́ni tó tún fẹ́ gbà fẹ́ nìkan nínú ìrìn àjò yìí. Bí mo ṣe sọ fún yín nígbà tí mo ṣàlàyé fún yín sà, mo ní ẹ wo bàbá kan náà, ìránṣẹ́ Ọlọ́run lòun náà pera ẹ̀, Pásítọ̀ Felix, tí òun náà tún ní ètò, òun náà ti ní agbára láti lọ sí bọ́dà torí pé àwọn náà fẹ́ gba Yorùbá Nation. Àwọn onírúurú àwọn nǹkan wọ̀nyí kò lè jẹ́ kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run tètè ṣẹ nínú téèyàn bá fẹ́. Àyàfi kí gbogbo wọn padà, kí wọ́n lọ ti àtúnṣe àti àtúntò. Ọ̀tọ̀ làtúnṣe, ọ̀tọ̀ làtúntò. Ara àtúntò ni pé kí ẹni tó jẹ́ adarí kan, kí gbogbo èèyàn mọ̀ pé adarí, kí gbogbo ẹni tó jẹ́ aláfọwọ́sowọ́pọ̀ jẹ́ aláfọwọ́sowọ́pọ̀. Ṣùgbọ́n tí àwọn tó yẹ kó fọwọ́sowọ́pọ̀ bá ti láwọn náà fẹ́ dá dúró, bí Pásítọ̀ Felix náà ṣe lóun fẹ́ dá dúró láti òun ló kù tó fẹ́ lọ sí bọ́dà Bẹ̀nẹ̀. Gbogbo orú nǹkan báyìí náà ni ó máa ṣẹlẹ̀. Tá a bá dẹ̀ tún wò náà sà, ìrìn àjò yìí nílò àdúrà. Ó dàbí ẹni tí ó fẹ́ jẹ́ wọ́n ní ajá tó fẹ́ já ọmọ lẹ́yìn kìnìún, kò lè rọrùn.
Kò lè rọrùn.
Kí ajá tó lè já ọmọ lẹ́yìn kìnìún Yóò múra.
yóò lè díẹ̀. Yóò lè díẹ̀.
Kí Dáfídì tó pa Gòláyàtì, ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀. Nítorí pé Dáfídì ò lágbára kankan tí ò bá sí tọlọ́run bẹ̀ láti lè mú Gòláyàtì. Kí Dáníẹ́lì tó borí àwọn alágàbàgebè, àwọn tó sọ sínú kìnìún, ọwọ́ Ọlọ́run wà ń bẹ̀. Láì bá sí ọwọ́ Ọlọ́run ní ara Dáníẹ́lì, inú kìnìún ni kìnìún ó ti fa Dáníẹ́lì ya. Nítorí náà, a ní láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ká ṣe àtúnṣe, ká sì ṣe àtúntò, kí gbogbo ohun tí wọ́n ń fẹ́ nínú Yorùbá Nation kó lè di múmúṣẹ, kó sì lè tẹ̀ wọ́n lọ́wọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo tẹ̀ ń béèrè fún, torí pé ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ wa ni, lórúkọ Jésù yóò tẹ̀ wá lọ́wọ́. Lórúkọ Jésù yóò tẹ̀ wá lọ́wọ́.
Ẹ gbọ́ mi sà, àwọn ìrìn àjò kan wà téèyàn bá fẹ́ rìn, èèyàn tún gbọ́dọ̀ wò pé ṣé Olúwa ti ṣetán fún ìrìn àjò yẹn? Torí pé tí Olúwa ò bá tí ì ṣetán fún ìrìn àjò yẹn, ó ṣeé ṣe kéèyàn dáwọ́lé ìrìn àjò yẹn sà, kéèyàn má débi tó yẹ kéèyàn dé. Nígbà tí Ọlọ́run ò bá tí ì ṣetán fún ìrìn àjò kan, bí èèyàn bá lọ dáwọ́lé, ó ṣeé ṣe kéèyàn má lè débi tó yẹ kó dé. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ah, wòlíì, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, etí ẹ̀ mọ ibi tá a ti fẹ́ nà gan rọ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ tún bá wa fojú òye ojú wòlíì wo nǹkan kan. Àwọn bàbá Ọbásanjọ́, ipa wo lẹ rò pé ó yẹ kán kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n kó? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn agitators nígbà kan, wọ́n ń pariwo àwọn bàbá yìí, wọ́n pariwo pé Ọbásanjọ́ yẹ kó dá sí, Ọbásanjọ́ yẹ kó dá sí. Àtọbásanjọ́ àti Tinubu, ipa wo ló yẹ kán kó nu Yorùbá Nation tẹ́yìn rò pé bóyá wọn kó tó fa táwọn èèyàn fi ń pariwo wọn?
Ẹ ṣe sà, kìí ṣe pa nìkan gan ló yẹ kó kó, iwájú gangan ló yẹ kán wà. Iwájú ló yẹ kí wọ́n wà, kìí ṣe pé ó yẹ kán kó ipa kankan. Nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn bá fojú rénà rẹ̀ tàbí téèyàn bá fojú kéré ẹ̀ ńgbà míì, àwọn ní téèyàn igi téèyàn fojú kéré ní máa ń yíyàn lágbòdà sí náà sà. So kìí ṣe pé yẹ kán kópa, àwọn gangan ló yẹ kí á ká patronize, àbíbò làwọn ìbò ṣe máa sọ wípé ká ru nídìí sókè láti gba iwájú fún wa. Lóòótọ́, wọ́n ti dàgbà dé àòyè kan tó jẹ́ pé wọ́n ó jókòó, ṣùgbọ́n ìjókòó wọn gbọ́dọ̀ jẹ́ ìjókòó wa. Àwọn gangan la gbọ́dọ̀ máa wò tá a bá ti ń lọ wájú gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ara ẹni bojú wẹ̀yìn wò lẹ́yìn. Ṣùgbọ́n tírú eléyìí ò bá tí ì máa ṣẹlẹ̀, iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀ gan-an sà. Ni mo ṣe sọ wípé ajá tí ó jámọ́ lẹ́yìn ẹkùn á múra sà.
Yorùbá Nation, orúkọ ńlá ni, ṣùgbọ́n orí ọ̀fẹ́ bí ètò ṣe ń tẹ̀wájú, mo fẹ́ kẹ́ tó fìyẹn tún introduce ara yín fún àwọn tó jẹ́ pé àwọn ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, torí pé téèyàn bá mọ̀ yín, ẹ wò kí wòlíì tó máa jókòó sórí òkè láì lọlé pẹ̀lú àwẹ̀ àtàdúà, ẹni pé kò ṣe nǹkan tó easy. Mo fẹ́ kẹ́ tó padà introduce ara yín, orúkọ orí òkè, ẹ tún wá bá mi tún fóònù nọ́mbà yín pè lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn tó bá nílò ẹ̀bẹ̀ àdúà, fún àwọn tó bá nílò ẹ̀bẹ̀ àdúà. Ẹ bá tún repeat kìíní yẹn.
Orúkọ mi ni Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára, látòrí òkè àṣẹ àti agbára ìtúsílẹ̀ tá a wà ní Gbẹ̀ǹkú, Olódó, Ìbàdàn. Gbogbo ìwọ tó o ní ìgbàgbọ́, Olúwa ní kí n gbàdúrà fún ènìyàn 41 àṣà, nítorí pé àkókò ti tó láti bọ́ àjàgà ogun kúrò lọ́rùn wọn. Mo sọ lẹ́ẹ̀kan sà, ayé ọ̀pọ̀lọpọ̀ gan wà nínú ìdí ẹrú, ṣùgbọ́n òun náà kọ́kọ́ ń lé Yorùbá Nation. Ó dẹ̀ yẹ kó òun gangan kọ́kọ́ dára ẹ̀gbà nínú ìdí ẹrú gan tó gangan wà nípasẹ̀ agbára Ọlọ́run kó tó lè dípò náà máa jà fún òmìnira Yorùbá Nation. Nọ́mbà tí ẹ fi bá mi sọ̀rọ̀, tẹ́ fi pè mí sí, +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27.
Ok, gbogbo ẹ̀yin yẹn wa tó jẹ́ pé ẹ̀yin náà mọ wòlíì, àbẹ́yìn tẹ́ ẹ gbàgbọ́ nínú ọ̀rọ̀ wòlíì, àbẹ́yìn tẹ́ ẹ mọ̀ pé wòlíì tó bá jókòó sí orí òkè pẹ̀lú àwẹ̀ àtàdúrà láì jẹun ní gbogbo ìgbà, ẹ rí i pé nǹkan kì í bẹ̀. Wòlíì tẹ́ ń wò yìí, bàbá orí òkè ni wọ́n. Tẹ́ bá wo background ibi tó wà yìí gan, ẹ ti mọ̀ pé orí òkè náà ni. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ilé ayé ó ti dàrú bí ẹsẹ̀ mọ́tò.
Òun kálukú kan wá network ayé ẹ̀ káàkiri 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 ni. Ah! Ilẹ̀ Yorùbá, ẹ̀yin ìyẹn wa, tá a bá bira wa léèrè ibi tí ilẹ̀ Yorùbá dàrú délé ní, ẹ̀bi ta ni o? Ta ni ká dá lẹ́bi? Wòlíì, ẹ̀bi ta ni? Ta ni ká dá lẹ́bi?
Ẹ ṣé sà. Sà, nínú ọ̀rọ̀ tí mo bá yín sọ, mo ní igi kan ò kì í jábọ́ kí Ọlọ́run má mọ̀ sí.
Kọ́lọ́run má mọ̀ sí Bẹ́ẹ̀ ni, mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Àwọn bàbá wa ló máa ń sọ bẹ́ẹ̀ fún wa. Ṣe rí ẹbí gbogbo wa náà ni, torí pé àjùmọ̀ṣe wa ni. Ṣùgbọ́n tí ò bá tí ì tó àsìkò tí àwọn tó yẹ ká rí wájú tá a bá tí ì rí wọn, àyàfi àwọn ilé ìbò máa ń pè kankan ní persuade. Ó yẹ ká máa persuade wọn títí tí wọ́n fi bọ́ síwájú láti lọ ṣígun fún ọ̀rọ̀ náà. Onírú àwọn méjì tẹ́ ẹ dárúkọ pé níbo làwọn kí ni ipa wọn nínú nǹkan tá a fẹ́ ṣe yìí. Yàtọ̀ sáwọn méjì yẹn nìkan gan.
Ìyẹn bàbá Ọbásanjọ́ àti Tinubu.
Ìyẹn Ọbásanjọ́ àti bàbá wa Tinubu. Yàtọ̀ sáwọn méjì yẹn gan, àwọn kànrìnkànrìn kan wà tó di òpó mú nílẹ̀ Yorùbá. Fún àpẹẹrẹ, irú àwọn agbẹjọ́rò ńlá tó lórúkọ náà, tá a mọ̀ pé no, tá a bá dárúkọ irú àwọn eléyìí ní àwùjọ, kò sẹ́ni tí ó máa béèrè pé ta ló ń jẹ́ bẹ̀ká tó mọ̀ wọ́n. Àtàwọn ipò kọ̀ọ̀kan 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 tí gbogbo irú àwọn ìsọ̀rí àgbààgbà yìí nílẹ̀ Yorùbá bá lè ti fọwọ́ sí pé àwọn ti ṣe tán, àsìkò ti tó nìyẹn. Kò ní jó nira tó bó ṣe nira yìí, kò ní jẹ́ ká máa dájọ́ pé December ni, ká má tún tí ìmọ̀jọ́ mi tí ó tún wáyé mọ́. Torí ìgbà tó ti yẹ ní December sí, ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Kò sí nínú wọn tó lè sọ pé ìjọba yìí ni ó tún wáyé.
Àwọn àjẹsọmọ o, kò ní ṣe sọmọ o.
Nítorí pé èyí tó wà lẹ̀ gan sì gan, yàtọ̀ sí pé declaration sà, àárín ìbáṣepọ̀ gan sìn ẹjọ́ wípé tàmẹ̀dù lágbájá òun ló kù tá a yanjú lọ́wọ́ báyìí. Ọjọ́ wo ló wá kù tá a fẹ́ débẹ̀ nígbà tá a di ẹrù wa bó ṣe yẹ ká di ẹrù wa? Ṣùgbọ́n òótọ́ máa ń korò, òótọ́ ọ̀rọ̀ máa ń korò.
Ó máa ń korò.
Bí òótọ́ ọ̀rọ̀ bá dẹ̀ tún ṣe korò ju ìwọ lọ, a gbọ́dọ̀ lè sọ, pàápàá jùlọ ẹni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó dẹ̀ gbàgbọ́ nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ok, ẹ̀ẹ́n, kó tó di pé a kú lórí ètò, ọ̀rọ̀ eléyìí tí mo fẹ́ bi yín kàn yín, kò ń ṣe pé kàn yín pátápátá o, torí àtúpàdé lọ́jọ́ 8.
Yes, sir.
Òun ni pé ǹjẹ́ solution ṣì wà fún Yorùbá Nation?
Ọjọ́ 8 lágbára Ọlọ́run.
Ìkànnì yẹn. Ẹ̀ẹ̀kejì ni pé ǹjẹ́ Nàìjíríà sì lè dá mọ́? Ẹ rí i pé ìbejì ni ìbéèrè yẹn bá dé.
Ẹ ṣe sà. Ṣe rí Yorùbá Nation, ó ń bọ̀.
Ó sì ń bọ̀ náà.
Bẹ́ẹ̀ ni sà. Mi ò sọ pé ń sìn sìn yìí o.
Ok, kò ń ṣe now now now.
Èmi ò sọ pé ń sìn sìn yìí o. Ṣùgbọ́n ó ń bọ̀. Àwọn ní tí ó bá ti tàsíkò àti ṣe kinní kan, kinní kò kí ń ṣe.
Bẹ́ẹ̀ ni, torí pé ẹ ti gba rédíò kọjá ló jẹ́ ẹ̀wọ̀n kìíní yẹn.
Tó bá ti tó àkókò sà, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ táwọn tó ẹni pé nínú ìgbà tí bàbá kọ́kọ́ fẹ́ sọ pé ẹ gbé wá fún mi, èmi ló kàn, wọ́n dárúkọ orílẹ̀-èdè Yorùbá. Táwọn kan náà sáré di ọ̀rọ̀ kan mú bẹ̀ sà.
Bẹ́ẹ̀ ni, àwa gán dì mú.
Ó ń bọ̀ sà, ó ń bọ̀, ṣùgbọ́n náà tí à ń lò lọ́wọ́ yìí kọ́.
Ok, ó yé mi dáadáa, ó yé mi dáadáa.
Then tí Nàìjíríà ṣe ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ń tẹ̀lé sà, Ọlọ́run mọ̀ tí tó ń ṣẹlẹ̀.
Ọlọ́run mọ̀ sí.
Nàìjíríà ó bá dáa, àfìgbà tí gbogbo wa náà bá padà sórí eékún wa pé Olúwa, gbogbo wa ṣà ti ṣẹ̀, a ti kùnà ògo rẹ.
Àfi kó dáríjì wá.
Wá gbà wá. Bẹ́ẹ̀ ni. Wá gbà wá. Nígbà tá a bá ti péjọpọ̀, ẹnìkan ṣe ẹ̀fẹ̀ lórí social media. Ó ní ìgbà tí wọ́n sọ epo di 250, ó ní tó yẹ kí gbogbo wa dúró sílé láàrin bí ọ̀sẹ̀ kan ká má bá wọn rà á. Gbogbo wa ń sọ̀rọ̀ wípé tí n bá ṣàtìrówó rà á, tèmi ti kúrò ńbẹ̀. Nígbà wo ló fẹ́ dà? Ṣẹ́rí ìgbà yẹn, ẹ rí i pé protest kan ṣẹlẹ̀ tí kò sẹ́ni tó lérò kó lè ṣẹlẹ̀ láìpẹ́ ní ìgbà tó kọjá. Ṣùgbọ́n nígbà tí nǹkan mi bá ṣẹlẹ̀ náà, tí ń tẹ́ béèrè fún ṣẹlẹ̀ tí ó fi wáyé pé ṣé yóò da yẹn, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ya gbogbo èèyàn lẹ́nu.
Aya yẹn lẹ́nu, òótọ́ ni.
Àwọn arúgbó gan tí Wọ́n lè máa bẹ̀rù páwọn ò lè rìn tàbí àwọn ò fẹ́ kú gan. Ẹ rí táwọn náà dìde pé àkókò tó. Ẹ dẹ̀ má gbàgbé àsọtẹ́lẹ̀ bàbá wa Awólọ́wọ̀ sà wípé ẹ̀yin lẹ máa gbára yín sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá ti sọ tipẹ́, wọ́n ti sọ tipẹ́, Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ yẹn tipẹ́.
Yes sir. So ọ̀rọ̀ yẹn sì máa ṣẹ tí àwọn tó yẹ kán ṣe tí wọn ò bá ṣe.
Ó yé mi.
Àlàáfíà ni fún wa sà.
Ẹ ṣeun. Ẹ̀yin kó tó nípa kúrò lórí ètò, ẹ bá mi tún orí òkè yín dáko, kẹ́ ẹ sì bá mi tún yọ̀ǹda nọ́mbà yín fún àwọn tí pé wọ́n bá fẹ́ nílò prayer àbí counseling.
Orúkọ mi ni Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, láti orí òkè àṣẹ àtagbára ìtúsílẹ̀ tá a wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, ìlú Ìbàdàn. Fún gbogbo ìwọ náà tó fẹ́ kájọ gbàdúrà, òun wá ọ̀nà ọ̀tọ̀ ní kí wòlíì ríran, ọ̀tọ̀ ní kí Ọlọ́run fún wòlíì ní ọ̀nà àbáyọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ọ̀nà àbáyọ sí ohun tẹ́ ń là kọjá, èèyàn 41 lolúwa sọ fún mi pé òun fẹ́ bọ́ àjàgà kúrò nínú ọrùn wọn, òun sì fẹ́ mú ọdún 2023 kò yá wọn nínú gbogbo tí wọ́n ń fẹ́. +234.
+234.
7
70.
25.
25.
47.
47.
54.
54.
27.
27. Ẹ jẹ́ àpè nọ́mbà ilé méjì sí.
+234.
+234.
70.
70.
25.
25.
47.
47.
54.
54.
27.
27.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú wa lórúkọ Jésù Olúwa wa.
Ẹ ṣeun. Wòlíì, ojú òní tí tó ẹ̀yin yẹn wá, ẹ tún pàdé wòlíì tó bá dọjọ́ 8 lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Yes, sir.
Wòlíì, àlàáfíà Ọlọ́run kó máa bẹ́yìn náà o. Ẹ kú ṣe Olúwa o.
Àmín Jésù.
Ẹ ṣeun.
Yes, sir. Ẹ ṣé sir fún àǹfààní tẹ́ fún mi, sir.
QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.